Èmi ni Venerable Superior Prophet Prince Prophet Adesina Oguntade JP. Èmi ni olùṣọ́-àgùntàn CCC Àdéhùn Olúwa, Ìyanu Mìíràn Parish One. Bible sọ pé àwa ó mọ òtítọ́, òtítọ́ yóò sọ wá di òmìnira. Olùṣọ́ bá pè ní superior, ó ti pẹ́ lẹ́nu iṣẹ́ Olúwa o. Bí mo ṣe mọ̀ sí, ó jẹ́ àgbà ògbóǹtarìgì òjíṣẹ́ Ọlọ́run tí mo mọ̀ pé èèyàn tọ́lọ́run pè ní, ó dẹ̀ gbìyànjú púpọ̀, ṣùgbọ́n àwáyé kú òsì. Venerable Superior Prophet Raphael Padonu, ó jẹ́ alákìkanjú àgbà wòlíì, torí àwa àgbàlá mọ́ra wa lẹ́nu iṣẹ́ Olúwa. Ó jẹ́ nǹkan tó ń fi taratara ṣiṣẹ́, torí tí máa ní Ọlọ́run ò pè, mo parọ́ ni. Ẹni tọ́lọ́run pè ní tí èmi mọ̀ ní òjíṣẹ́ Ọlọ́run, nítorí ó gbìyànjú o, ṣùgbọ́n kòkòrò jẹ́ ká gbádùn obì tó gbó, kí Ọlọ́run kó tẹ sáfẹ́fẹ́ rẹ̀. Ó gbìyànjú púpọ̀, àgbà òjíṣẹ́ ni tọ́lọ́run dẹ̀ ń lò lọ́sàn-án lóru lálẹ́ láàrọ̀ tẹ́mi mọ̀ ọ́, tí kì í ṣe pé tí kì í ṣe dẹ̀ ń ṣe. Ọlọ́run kó bá fọ̀run kẹ́. Kíní kan tí mo mọ̀ jù pẹ̀lú olùṣọ́ Prophet Raphael Padonu yìí, kò síbi tí àkìjọ ń pàdé, ọ̀rẹ́ gidi gan ni wá. Kò ń fojú kéré èèyàn tó bá pèsè, bóyá àjọ̀dún ni o, bóyá wọ́n fẹ́ ṣe nǹkan kan ní anywhere ni o, a máa bá pàdé, ká máa jọ pàdé bọ́bọ̀ tí ẹ máa bá pàdé. Bó ṣe kó jẹ́ pé ìkórè yẹn pọ̀, á bà tètè tá a gbìyànjú agbára ẹ̀ débi pé pẹ̀lú ìdùnnú ọ̀dẹ̀ ríyàn. Kì í ṣe ó jẹ́ nǹkan tó wà sóbà, kò ń ṣe èèyàn kan tó ń fojú kéré èèyàn, kò dẹ́ ṣalápọ̀n pé mo bá bí jàrí pàpà, kò dẹ́ lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, torí máa ń ó jẹ́ nǹkan tó wà kind anybody. Ó dà lẹ́dà púpọ̀, máa ń bá pàdé dáa, máa ń bára pàdé, ọ̀rẹ́ ni wá. He second in command ní àdúgbò yìí, torí inú igbó kìjìkìjì níbẹ̀ yẹn. Èmi lè kọ́ débi o since 1978, but nígbà tí mo tún máa mọ̀ ní 82 bí 83 kankan bẹ́yẹn tí mo ti mọ̀ ń bẹ̀ yẹn, tó gbó inú igbó ní gbòbí, inú igbó lòǹgbàrà náà wà ní ibi tó wà yẹn ní Olífìtù nǹkan bẹ́ẹ̀ yẹn, inú igbó kìjikìji, kò sí ilé, kò sí nǹkan kan. Ó jẹ́ ẹ̀dá kan tó ní àforítì tí kì í bójú ẹ̀ pẹ̀lú iṣẹ́ tó lọ́n pèsè. Ó ní agbára torí wọn ò sì kú ẹ̀ lẹ́yìn mi, wọn ò sì kú olùṣọ́ Raphael Padonu lẹ́yìn mi. Ìdí ẹ̀ ni pé kò wo tí fẹ̀fẹ̀ ayé, toríjọ́ kan a lọ síbi ìkórè ọmọ wa kan, àjọ jókòó ni. So ó ń wo èmi náà ń wò, ó ní kíni èmi náà ń wò, ó ní kíni wọn náà ń wò. Ó ní àwa tá a ti pẹ́ lẹ́nu iṣẹ́ Olúwa, ó ní kí n wo bá ṣe ń sọ́gù lọ́tún lósì lẹ́yìn pé kó lè dá, kó lè dá ọmọ inú wa yìí, kí n wo ṣé èmi náà ò rí nǹkan tó lọ. Wọ́n ní èmi náà ń wo bí gbogbo ẹ̀ ṣe ń ṣe yẹ̀yẹ̀ mọ́ ní, but ìsálọ́rọ̀ nẹ́gbìn ó dèrò ọ̀run nítorí everybody ṣe ń lọ, ó dèrò ọ̀run lẹ́nìí. Ní yọmọ a lè fi aago aláàgò ṣéwù ṣiṣẹ́ inú ọ̀dọ̀ ògùn àti tí ń bá gbogbo àti èmi náà ti ń bá bọ̀, wọ́n tá a bá fẹ́ fìyẹn ṣe àdọ́gbọ̀n sí. But mo ní Bible sọ pé ẹ yóò mọ òtítọ́ tó yóò dẹ̀ sọ yín dòmìnira, but àwọn èèyàn mọ̀ pé àgbàlá wa, àwọn ò lè ṣe nǹkan tó ọmọdé sì ń ṣe láti pé gbogbo yòyò yẹn tá a bá tẹ̀lé iṣẹ́ tí Ọlọ́run pò wá sí yẹn máa bàjẹ́. Ọlọ́run náà mọ̀ pé èmi náà wù bẹ́ẹ̀, mo ní èmi náà wù bẹ́ẹ̀. Ó kú bí kápó kú bí èyí àkókò lájọ pàdé ń bi ìkórè yẹn ní bẹ́ẹ̀ ní Genesis Parish ní eré àgbàdo ń bẹ̀ yẹn ni. Mo ní àfi ká fi sọ̀rọ̀ gbé ọ̀rọ̀ tiwa, torí pé ipò àgbà ló máa ń bá àgbà, torí bẹ́ẹ̀ nǹkan. Mo ní nígbà tó bá yá, Gbogbo àná àdá ó kì í wá àti gbìyànjú òun náà ò try. Mo ní àwọn náà rí pé èmi náà ṣe ìwọ náà kan ṣé òun rẹ́ mi náà pé èmi náà ń gbìyànjú ni. Àmọ́ ṣùgbọ́n ṣá, àsìkò Ọlọ́run lójú. Mo dẹ̀ wá sọ kí kan fún pé gbogbo nǹkan tó dọ́kọ́ ní wúrà àti fàdákà. Ó dẹ̀ bọ̀ mí ká má jọ bọ̀rọ̀ lọ́wọ́ mọ́. Ó ní mo rí, ó ní mo ti gẹ́ẹ̀tì nǹkan tó wà nù. Mo ní nǹkan tẹ́mi náà rí nìyẹn, torí ńgbà tí tá a bá pera ní àgbà òjíṣẹ́, tá a bá fẹ́ dẹ̀ fẹ́, mo ní Jésù gan lára tí tó pè wá bọ́ ṣógun kẹ̀kẹ́ ní ráfẹ́ àbórí mọ́tò ń di orí fíbù tó ń di Jésù tó. Mo ní gbogbo ẹ̀ yí Ọlọ́run tó pé Ọlọ́run bàjẹ́ pé ó dá èèyàn sí ẹnu ìwé Genesis orí 6 ẹsẹ̀ 5 pé gbogbo kìkì èrò èèyàn, kìkì ibi ni ẹlòmíì òdòdó dàsìkò Ọlọ́run. Nǹkan táwọn àgbà lè ṣe tá a lè fi ara dà, àwọn ọmọ ọ̀sìn wọn lè ṣe. Ibi tá ọ̀rọ̀ bẹ́ẹ̀ nìkan tá a jọ sọ gbẹ̀yìn nìyẹn. Ìyẹn lágbára o. Ẹ̀rí dẹ̀ pa mí ìtẹ̀sọ̀ yìí. Nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni pé Ọlọ́run jẹ́ kéèyàn fọmọ rẹ̀ sílẹ̀ kó tó lọ. Níwájú Kristi Ọlọ́run ẹ̀rí, mo wo ọmọ Ráfẹ̀ Tọ́pẹ́ Pàdónù yìí. Ah, ó ṣe rí tí ọba bá rìnrìn àjò, tó bá trọ́ọ̀sì ọmọ kan tó fi délé tí wọ́n pé ọmọ yẹn kò lè dojú tòun, ọba yẹn lè pẹ́ rìn àjò yẹn kó má tètè dé, tó yẹ pé ṣebí ilé kẹ̀ kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sóhun lọ́wọ́ pé ọmọ tó ń fi sílé ó ti tó gbangba sùn nù ọ̀yẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Tọ́pẹ́ tí èmi gẹ́ bí ẹnìkan mo wà mẹ́ngbà bàbá ẹ̀ kú, kò ṣẹ̀mí ẹ̀mí kọ́ mọ̀ tẹ gbàdúrà kẹta bí nǹkan bẹ́ẹ̀ yẹn, bí nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ṣe mí débi pé ńgbà tó tẹ̀ di pé mo ń bọ̀ lọ́rọ̀ Tọ́pẹ́ yẹn o, by the time ńgbà tó kú, òjò dé, mo sáré wálé. Ọmọ kò wá sọ fún mi, olùṣọ́ yẹn náà mọ́ wa ni wọ́n pè Mark, ó ní ọ̀gá, òjò mà ti dé. Mo ní òjò ti dé kẹ̀ níbi tí àgbà wòlíì ẹ̀ tó fi gbogbo ara ṣiṣẹ́ Olúwa. Àìmọye àwọn èèyàn tó ti tara olùṣọ́ Padonu Raphael, àìmọye tó ti pẹ́ tọ́jú lóríire, a kò fẹ́ máa mẹ́ṣọ́ orúkọ wọn ni bọ̀tọ́ tí gbogbo èèyàn mọ̀ ní Nàìjíríà ni lórin tó mọ ló rẹ pé tí ó bá ti dé ìkórè kan, ara àwọn èèyàn àkọ́kọ́ fèsì sọjí nípasẹ̀ olùṣọ́ Padonu Tọ́pẹ́ Raphael. Ibẹ̀ ló ti ṣoríire, ibẹ̀ ló ti dìde. Èyí tó jẹ́ pàtàkì jùlọ, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ tí ọmọ ẹ̀ pé kóun náà kó fìwà jọba bẹ́ẹ̀. Ẹnìkan wà tó jẹ́ wípé ibẹ̀ ló ti ṣoríire kó tó di ọba. Ọba orílẹ̀ èdè kò sí nǹkan tí wọ́n fẹ́ bò ń bẹ̀, torí ọ̀dà kí wà nú àwẹ̀ kí máa parọ́ tí èèyàn máa fi wọ iná tí wọ́n máa wùjọ́ ọ̀dà yìí. Ibẹ̀ ó jẹ́ ẹnìkan tó pé ibẹ̀ tó ṣe ààbò tí ó dẹ̀ rí ìmísí Ọlọ́run kó tó di ọba. Ọba aládé ni, kì í ṣe ọba fèkè o, ọba orílẹ̀ Agége, ọba orílẹ̀ Agége. Ibẹ̀ ló kí ó fẹ́ tó 3 years tó ẹ ẹ ẹ ó ti dọba ní ọba gidi ni o. Brọ́dà mi ni fàájọ lọ skul, èmi àtọ́ba yẹn bọ̀, ṣùgbọ́n wo ẹgbà tó wà ń bẹ̀ yẹn, èèyàn tẹ́ ẹ kí ọ̀rọ̀ kó máa di ọba lọ́la, bọ̀tẹ̀mí ẹlú á fi wọ̀n mi pé ó sì máa dọba, bọ̀tí mi wàá bọ̀ kó máa yá bẹ̀ yẹn. Kì í ṣe tọba ní ká mọ́ yí àwọn èèyàn ńláńlá bọ̀ tí wọ́n mọ́ọ́rẹ́ fún ó di èrò ọ̀run, torí báyìí pé ẹ sọ ẹ wí ẹ talk to and let devil be ashamed. Ó jẹ́ èèyàn kan ọ̀rọ̀ ẹ̀ tí wọ́n máa ńgbà tó ju yẹn débi débẹ̀ ní àà ẹ̀yin olùṣàgùtàn àfiṣolóore ni ẹ̀ẹ́dẹ̀ padà yẹn wòlé. Kò yẹ kí òjò tẹ̀ pọ́n mi tó wà, torí pé tí ẹ bá pè sí ìkórè, ìjọ kan mo rí ó ń lagun apàdé ní ọ̀dọ́dún àṣẹ ní sẹlẹ̀wà ńlá ojú ẹ̀rì ọ̀rẹ́ ibo ló ti bọ̀? Ó ní ó ní ìkórè mẹ́fà tó ń dé, eléyìí tó tún ìkẹjọ lélẹ́yà. Ìbò ló bá lágbá máa lo oògùn o, torí ṣọ́ọ̀ kò sanra, máa lo oògùn o, torí pé ara ló ń fàbọ̀ sí àwọn ní kò ṣe má ṣe, nítorí pé gbà tá wà láyé òun ló ń pè wá sí ìkórè tá a lọ. Ó sọ mo fàbọ̀ sórí ọ̀rọ̀ ti Tọ́pẹ́. Tí bá ṣe tọkọtaya pẹ̀lú ìyàwó mi níbi tí mo sọ díẹ̀ di tó bá pè mí, tí kì bá yẹ pé iṣẹ́ yẹn lágbára, Màá sọ fún ìyàwó pé mo ń bọ̀, mo fẹ́ lọ jẹ́ ọmọ torí ó ti dọmọ wa, ọmọ ọmọ gidi ni o. I don't doubt it, I don't make mistake to say it out. Ó jẹ́ èèyàn kan, ó níwà rẹ̀ lẹ̀, ó jọ bàbá ẹ̀ náà, ó pa pé kéèyàn jẹ́ èèyàn kan tó ó bẹ̀rù àgbà, torí kó tó di pé ó di olùṣọ́ ẹ̀, kó tó jókòó, èmi sọ òun ló jókòó yẹn. Mo ní ṣó fẹ́ kí n máa wá bí wọ́n rántí pé mo bí ẹ léèrè, ó rọ̀ pé mo bí ẹ léèrè níjọ́ kan. Mo ní ṣé o fẹ́ kí n máa wá bí? Mo dúpẹ́ pé ìwọ ló bá jẹ́ kí ni ṣé o ti gbàgbé jẹ́ tí mo bẹ́ẹ̀ sọ ni. Mo dúpẹ́ pé o bá jẹ́ pé ìwọ ló dúró ti ṣọ́ọ̀ṣì bàbá ẹ̀, torí àwọn fèkì wà náà, olùṣọ́àgùtàn gbàsíjẹ́ ni wọ́n. Ètò pé òkú òdẹ̀mọ̀ ayé tálágọ̀ dáa gbà tó wàhálà inú igbó ńlá gidi gan níbi tẹ́ ń wò yẹn. Bí mo sọ olùmọ̀ láti tó ti ń ṣe iṣẹ́ o, tó ti ń ṣe orí òkè ṣe kínní nìkan inú igbó ńlá gidi gbogbo ibi tẹ́ ń wò yẹn, kò ń ṣe pé kò ń ṣe ibi téèyàn lè pè ní yẹ̀yẹ̀, ibi tí àmì sí Ọlọ́run tí máa nìyẹn ti tó ti ń lórí òkè wọn kérúbù, tó ti ń lórí òkè ibi tí olùṣọ́ Ráfẹ́ Pàdánù yẹn wà, tó tún tẹ́wọ́ gbà náà kò ń sinmi bọ̀tí tó jẹ́ ọmọ yìí náà, mi ò fi gbogbo ẹnu sọ wípé ẹ kò lè bá ṣe bàbá ẹ̀ jẹ́, tó kọ́ ló ń pè kò dẹ̀ ń kò ní kò ń ṣe aláfojúdi o. Inú àwọn ẹ̀mọ́ ayé kò ń ṣe aláfojúdi, kò dẹ̀ ń wojú àgbàlagbà. Èmi ò rẹ̀ rí mistake ẹ̀ rí, mi ò rí mistake ẹ̀ rí. Mi ò lè sọ tàwọn tó àwọn ọmọ tó kù náà wọn rẹ̀ bọ̀ tí èmi gbogbo ẹni mo lè fi guarantee ọmọ ẹ̀tọ́ pẹ̀ yẹn pé kò séwu fún un, tó yẹ pé ó mú wa bàbá ẹ̀. Kò dẹ̀ da kí kọ́bíyọ̀ ní sọ ewúrẹ́ kó lọ síta àgùntàn kó máa lọ jẹ́ ńbẹ̀. Ó mú wa bàbá ẹ̀, ó tó délé ìwọ́ títì pé ká gba ọmọ aráfẹ́ ni ọmọ Padonu Tọ́pẹ́ ni ọwọ́ tẹ̀, torí yàn kì í ṣe pé bóyá olè ló dà pé bóyá ọ̀lẹ ló gbé débi iṣẹ́ olùṣọ́àgùtàn ẹ̀ bíríkìlà ni. Ó dẹ̀ mọ̀ṣẹ́ gbogbo orí ẹ̀, kọ̀ǹpútà ní bó ṣe wà, gbogbo ẹni mo fi sọ tẹ̀mí mọ̀ dáadáa. A súnmọ́ rárá kí bàbá ẹ̀ tó kú o, a súnmọ́ rárá, but mo mọ̀ pé ọmọ ọmọ ẹ̀ gidi ni tí náà dẹ̀ fi iṣẹ́ ṣeré, pàápàá lẹ́nu iṣẹ́ ìgbà tó wá wọ̀nba díẹ̀ tó gba iṣẹ́ olùṣọ́àgùtàn yìí, gbogbo ara ló fi ń ṣiṣẹ́. Mo sọ díẹ̀, mo gọ́ọ̀ṣì ẹ̀ dáadáa gan tó kó dúpẹ́. Ẹ máa súnmọ́ ọmọdé, ẹ máa wò ẹ̀, máa yí pé tó lè kó dọ̀tí báyọ̀, ó tó fi délé ó wọ̀ tẹ̀. Ìmọ̀ràn tí mo fẹ́ fún òtún ọmọ wa ni olùṣọ́ Tọ́pẹ́ ọmọ Padonu, wọ́n ní pé ṣé mọ̀ pé iṣẹ́ Olúwa gbẹlẹgẹ́ o, iṣẹ́ Olúwa gbẹlẹgẹ́, iṣẹ́ tá a ṣe àjọ àwa ti rí, nítorí ìbẹ̀rẹ̀ kọ́ ló níṣẹ́ ẹ̀ tó bá fún ìdópin ní lọ́mọ àgbàlá. Kí iṣẹ́ tí bàbá ẹ̀ gbélẹ̀ kó má jẹ́ kí iṣẹ́ yẹn kó bàjẹ́ mọ́ lọ́wọ́, máa ju Ọlọ́run àti mi ò rí àléébù prophet ẹ Raphael Padonu, mi ò rí mistake ẹ̀ rí wájú Ọlọ́run àti kò náà pọn, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, kò sábà jẹun pàápàá. Yọ kó mo sọ̀rọ̀ sí mi ní ìwọ ń jẹun ni ọlọ́pàá tẹ̀ ẹ̀ sanra ṣe iṣẹ́ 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 ya. Ó ní ọjọ́ kútẹ̀ lọ́jọ́ ìsinmi. Ah, mo ní ọjọ́ kútẹ̀ lọ́jọ́ ó gẹ́ta rẹ̀ máa jẹun o. Mo sọ fún jẹ́ lọ, mo bá níbi ìta iwájú ṣọ́ọ̀ṣì mi máa jẹun, ọkùnrin ló lèèyàn fi ń gbé tilẹ̀. Kí ọmọ ètò bá jẹ́ kó bá tẹ̀lé ọwọ́ dáàdì ẹ̀ níwájú Ọlọ́run àtẹ̀yàn, èmi ò sọ bá sọ̀rọ̀ débẹ̀ o. Mo sì rí i pé ìrìn àjò bàbá ẹ̀, olùṣọ́ Padonu, Prophet Padonu, ìrìn àjò ẹ̀ dàbí èèyàn 10 ni Jésù ṣe òsọ fún. Èèyàn 10 ni Jésù ṣe òsọ fún, ẹyọ kan ló padà wá, ẹyọ kan ló padà wá dúpẹ́. Àwọn mẹ́sàn-án tó kù, nígbà tí adẹ́tẹ̀ gbogbo tí ara ti tù wọ́n tán, wọn padà bá Jésù mọ́. Iṣẹ́ tí bàbá ẹ̀ ṣe lẹ̀, tó bàbá ẹ̀ ṣe síbẹ̀ yẹn, kó má jẹ́ kó báyìí, kó má dẹ̀ ṣojú ṣáájú anybody tàbí bóyá náà wọn ẹbí pàápàá, kó má bójú wẹ̀yìn, torí pé Lọ́ọ̀tì ẹ̀ nǹkan tó kó bá yàwó Lọ́ọ̀tì nìyẹn. Nígbà tó gún dìde ní Sódómù lọ, kó dìde, kó tètè máa lọ, kó tètè máa lọ. Ah, ìyàwó gbàtọ́ sáré lọ, Lọ́ọ̀tì kẹ̀ kò dúró pé ẹ́ ọ̀nà ẹ̀ kójú má rebi, but ìyàwó Lọ́ọ̀tì bójú wẹ̀yìn, ó dọ̀wọ́ yọ̀, kó má ṣojú ṣáájú, kó má dẹ̀ bójú wẹ̀yìn, torí pé iṣẹ́ ìwọ̀sí wà ń bẹ̀. Torí ní ìsinmi ni mo ti ṣe kórè 40 years last year.
Níbí àwọn ogun àdúgbò yìí, àìmọye ejò tá a pa, àìmọye. Mo wú ọ̀pẹ kan mẹ́rin wọ́ mi wú tó yìí ńgbà mo gé ọ̀pẹ yẹn tán tó wú tí mo bẹ̀rẹ̀ sí ìyá mi wá láti orílẹ̀ Agége pé kí ló ṣiṣẹ́ ọdún ọba ṣe é ṣe ló dẹ̀ filẹ̀. Oríṣiríṣi ẹ̀gbìn ló ṣe máa rí. Òun ló jókòó rí gbẹ̀ ó sì máa rí wọ̀ sí inú àwọn fámìlì ìbá ńgbà tó bá tó stage kan tó lọ́ ń bá dé tó gu ẹ̀ dé tó lọ́ ń kàn dé tó rí gbẹ̀mù kan tó yá bíi 20 billion tó ní kó máa fi ṣàlàyé tó gbàdúrà fẹ́nìkan tó wá ṣe kinní tán, ó sì máa rí wọ̀ sí ọlọ́dọ̀ ọmọ yẹ ẹ̀ ládọ̀ bàbá yìí lọ́dọ̀ ẹbí pàpà wọ́n lè pẹ́ ẹ́ ó wá ti di bẹ́ẹ̀ nísìn. Ṣebí yóò bá sí àwa àkọlà jẹ́ kó jókòó sí ṣọ́ọ̀ṣì ẹni sí ṣọ́ọ̀ṣì bàbá ẹ̀ wáyà ní sọ́dọ̀ tí bẹ̀rẹ̀ sí gbéraga. So ó bá sùúrù ọwọ́ bàbá ẹ̀ tó mú kó má jẹ́ kó má yẹ kó yí padà, torí tí ọmọ kì í rí ìpele bàbá ẹ̀ kó ṣe aṣọ dá agbádá tó bá rí agbádá bàbá ẹ̀ ń wọ̀, wọ́n bá gbé fún télọ̀ bí bàbá ẹ̀ náà ṣe nǹkan tí bàbá yẹn rán ni kó náà rán wọ́n á kó aṣọ yẹn kó wọ́lẹ̀ ju ti bàbá ẹ̀ lọ. Ìyẹn lọ́pọ̀ lọ́mọ ọkọ ọmọ ọkọ ọmọ ọkọ ni Tọ́pẹ́. Ó mọ̀ pé ó ti wọ́ ti iṣẹ́ tí tó gbà ń bẹ̀ yẹn. Gbogbo ẹnu mo fi sọ, èmi garanti ẹ̀ pé èèyàn kan tó lọ́n pè ní bàbá ẹ̀ ló pè láti ọ̀hún pa má jẹ́ kí iṣẹ́ òun bàjẹ́. Kò náà ò dẹ̀ ní gbéraga, kò dẹ̀ wojú èèyàn. Èmi náà ti dolù tí a pé àgbájàgbà lọ nǹkan tó ọmọdé dẹ̀ ti ń wò, ọmọ ń wò tó ń wò láti bí 20 years, àgbà lè máa wò fún ọjọ́ kan akọ̀rẹ́rìn ni. So ó jí ọ̀kan tó pé èmi gbà pé kò lè ṣiṣẹ́ tó ní ìgbéraga ó ń gbèyàn ṣubú. Ìyẹn ní kókó. Tí ìgbéraga bá ti dé síyàn, tí ó bá dẹ̀ gba Barrister ní tọ́lọ́ba máa múyàn, tọ́lọ́ba fẹ́ rìdíkù yàn, á gbà wá lọ́wọ́ ẹ̀, kọ́lọ́ máa gbà wá lọ́wọ́ ẹ̀, kó ṣàṣeyẹ, kó ṣàṣeyẹ, ká dẹ̀ rí pẹ́ ká má wàá sìnkú ẹ̀ mẹ́.
Orúkọ mi ni Superior Senior Evangelist Padonu Jeremiah. Èmi ni choir and music director ní ìjọ Olifi Cathedral ní agbègbè Ìjàyè Òjòkòrò, ní bus stop wa ní wọ́n máa ń pè ní Ọbàdèyí bus stop, off Odúṣọlá Way ní Òjòkòrò. Ẹ̀gbọ́n mi ni bàbá wa nínú Olúwa Raphael Padonu. Ẹ̀gbọ́n mi ni wọ́n, ó sì jẹ́ aṣíwájú nínú ìjọ mímọ́, wòlíì nínú ìjọ. Nígbà tí Ọlọ́run pè wọ́n pé kó jẹ́ ọmọ ìjọ mímọ́ títí ó fi wá di wòlíì, ó jẹ́ wòlíì tó pé tí Olúwa pè lóòótọ́. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló máa gbé ẹ̀wù wọ̀, wọ́n á sọ pé Ọlọ́run pè àwọn, ṣùgbọ́n ti bàbá mi yìí, Raphael Padonu, pẹ̀lú iṣẹ́ rẹ̀ tó farahàn lójú àwa ní ayé wa tó sì ń fọ̀hún títí di nísìn, ó fi hàn pé wòlíì tòótọ́ ni Ọlọ́run pè é. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni bàbá yìí ṣe tí Olúwa rán, because kò sí ẹni tó lè ṣiṣẹ́ fún ara ẹ̀ bí kò ṣe pé Olúwa rán. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu àbí àríran síyàn, kéèyàn kó jíṣẹ́ fún yàn, kó sọ pé Olúwa sọ pé a sì rí báyìí, ó pọ̀. Àkọ́kọ́ pàtàkì orí ìjọ tí a wà yìí, àtọ̀dọ̀ wọn ni Olúwa fi sọ níÓlífì. Àwọn ni Olúwa fi hàn pé orí ìjọ yìí o, agbègbè Ìjàyè la wà nígbà yẹn, wọ́n kàn ń pè ní Ìjàyè, sometimes Òjòkòrò, kò sí orúkọ pàtó tí wọ́n ń pè ìjọ yìí. Wọ́n wá fi hàn pé áńgẹ́lì méjì wá síbí, wọ́n wá ń pè ẹ pè ẹnìkan níÓlífì, ó pè ẹnìkan ní ọgbà Eden, nǹkan bẹ́ẹ̀, orúkọ méjì bẹ́ẹ̀, ó pè ẹnìkan ní Olífì. Àwọn méjèèjì wá ń jà. Ọgbà Eden ní pé òun máa dúró, Olífì ní pé ilẹ̀ tòun ní bíbá yìí o, títí òun fi jí. Olífì ṣẹ́gun ọgbà Eden. Bí ó ṣe jí ló sọ fún bàbá wa Akélé Joseph, olùṣọ́ àgùntàn tó tẹ ìjọ yìí Olífì dó. Ó sọ fún, nítorí wọ́n jọ wà ní àpapọ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Ó jẹ́ àbúrò, Ó sì jẹ́ wòlíì, bàbá jẹ́ ẹ̀gbọ́n, bàbá sì jẹ́ wòlíì, ṣùgbọ́n òun ló ń fi hàn. Nígbà tí wọ́n fi hàn ni bàbá sọ pé ó dáa, ibi báyìí máa jẹ́ Olífì. Ìdí tí ibi báyìí fi ń jẹ́ Olífì nìyẹn. Láti ọ̀dọ̀ ẹnu bàbá wa nínú Olúwa Raphael Padonu ni wọ́n fi jíṣẹ́ bí báyìí pé orúkọ tó máa jẹ́ rèé. Kì í ṣe pé bàbá wa akélé owó ké pé kí lorúkọ tó máa jẹ́, àbí ó ka Bíbélì ló fi sọ pé Olífì. Kò tẹ̀ sí ẹnìkan ṣoṣo tó lè ní ìmọ̀ lórí ọ̀rọ̀ pé ìjọ kan lè jẹ́ Olífì, because Olífì kì í ṣe orúkọ áńgẹ́lì. Orúkọ áńgẹ́lì wọ́n máa ń sọ ní orúkọ àbí orúkọ àwọn èèyàn mímọ́, Saint Joseph, Saint Mary àbí Saint Peter, wọ́n á sọ ìjọ̀bọ̀ tí ń bí àwọn ọ̀run ló fi hàn. A sì ń rí àpẹẹrẹ iṣẹ́ ìyanu tí orúkọ ẹ̀ ń ṣe lára ìjọ yìí títí di onísìn. Nípa ìrìn àjò bàbá wa Raphael Padonu nípa iṣẹ́ ìránṣẹ́ wòlíì, ó ṣiṣẹ́ púpọ̀ gan tí a kò lè sọ pé báyìí báyìí báyìí, ó pọ̀, ó ti pọ̀ jù. Tí ó bá jẹ́ ẹni tó wà nínú ara bí gbogbo ayé ti wà nínú ara nísìn nígbà ẹni, ohun tó máa ní pọ̀. Ó jíṣẹ́ fún ẹnìkan tí inú ẹni tó ń dùn, tó sọ fún pé òun bá fún ní ilẹ̀ bíi five plot. Ó sọ pé kí lòun fẹ́ fi ilẹ̀ ṣe, kí lòun fẹ́ fi ilẹ̀ ṣe nígbà yẹn? Kò lè, ó ti nǹkan ti lọ púpọ̀ púpọ̀ kó tó wá di ìgbẹ̀yìn, kó tó lọ kí wọ́n tó ń fi ibi tó wà yẹn, Ògúntolú fi lọ̀ ọ́, tó fi sọ pé wọ́n á lọ rìn, tí Olúwa bá gbà á, wọ́n á gbà á. Ẹ̀mí ló fi rìn lọ sí Ògúntolú, inú igbó oko ibi ilẹ̀ Yorùbá, ibi ẹmọ obì ẹ̀hẹ́n, obì igi ńlá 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 làwù níbẹ̀. Èmi ò bá wọn lọ, afẹ́fẹ́ tó ọdún kan kí n tó lọ yọjú sí wọn lọ síbẹ̀, tí mo sì rí igi sì dúró, àkó òbí yẹn wá bí báyìí púpọ̀ púpọ̀, àkó ibi wá bí báyìí láti ibẹ̀. Ẹ̀mí ló fi rìn. Nígbà tó débẹ̀, wọ́n fi nǹkan kan hàn, wọ́n sọ nǹkan kan fún un, ló padà ló wá sọ fún ẹ̀gbọ́n ẹ̀ pé òun ti rí ilẹ̀ níbi tí òun fẹ́ kọ́ ìjọ sí, nítorí àjọ wa ń bí báyìí náà ni ilẹ̀ kékeré kan wà ń bẹ̀, fẹ́ǹsì tó wà ń bẹ̀, ilẹ̀ kan wà ń bẹ̀, yàrá kan wà ń bẹ̀, ibẹ̀ ló ń gbé. Bí ó ṣe wà ń bí báyìí náà ló sì jẹ́ olùṣọ́ ní Ìṣẹ̀rí ní Olówórà, sì jẹ́ wòlíì olùṣọ́ níbẹ̀. Ó ń lọ, ó ń bọ̀, àjọkò àjọ ń ṣiṣẹ́ bí iṣẹ́ ìjọ mímọ́ ṣe rí ni. Ìjọ kan mímọ́ ni, kò sí ẹni tó ń sọ pé tèmi ni tẹ́lẹ̀ kíní kan ni. Tó ń bá pè é ìjọ, nǹkan kan bá ti ṣẹlẹ̀ sí ìjọ kan báyìí, gbogbo alájọ ń lọ àtọ̀ ń ṣiṣẹ́ bí iṣẹ́ ń ṣe rí yẹn. Ọ̀rọ̀ wòlíì Raphael ẹ̀gbọ́n mi nípa ti iṣẹ́ ìránṣẹ́, ó lágbára. Wòlíì Ọlọ́run ni. Àwọn tó ń jẹ́rìí sí, ó ń jẹ́rìí sí títí ó fi lọ lọ́nsìn ń jẹ́rìí sí, àwa náà ń jẹ́rìí pé wòlíì Ọlọ́run ni. Ẹ mọ̀ ohun tí èmi bá rí ni màá sọ. Ìdí tí wọ́n máa ní àṣepọ̀ púpọ̀ ni pé láti ayé pàpá wa SB Joseph, founder ìjọ mímọ́, ni ó ti ń ṣiṣẹ́ Olúwa. Founder náà ló rán an lọ sí Olóòrà, ìjọ tí ó lọ ṣe olùṣọ́ lórí àti wòlíì lórí ẹ̀ ní 80s. Ó mìíní pé àjọṣepọ̀ wà nínú. Ó dàbí àwa nísìn, àsìkò tí èmi ń rìn mọ́ papa, àwọn ò sí ń bẹ̀. Àsìkò tí ó rìn mọ́ papa àti bàbá wa yìí tó rìn mọ́, ẹni tí a ń pè ní papa ni pé founder ìjọ yìí, SB Joseph. Àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó sẹ̀ ó rìn mọ́, ó sẹ̀ jẹ́ wòlíì. Bàbá náà jẹ́rìí pé wòlíì ni ní ìdí ẹ̀ tó fi rẹ́. Tí ò bá jẹ́ wòlíì, bàbá sọ fún ẹ pé lọ bọ́ ẹ̀wù tó wà lọ́rùn ẹ̀, founder ni ẹ o. Tí ò bá wọn sọ fún ẹ pé ò ṣe wòlíì, Olúwa ò pè ẹ́, òun fún ẹ ló máa ń sọ fún ẹni tí Olúwa bá pè dájú ló máa ń rán lọ sí ìjọ lọ ṣe wòlíì. Àwọn àjọṣepọ̀ wọn da. Àwa náà ṣe akọrin onífèrè tẹ̀lé bàbá wa founder tó dáa fún fèrè. Àwọn máa ń rí wa, a máa ń rí ara dáadáa tí a bá jọ, because ìrìnàjò kò jẹ́ kí èèyàn jókòó síbi kan. Èèyàn ti dàgbà, Olúwa ti sọ fún yàn pé má lọ bí kankan mọ́, ló fà fi ń dúró nísìn. Tẹ́lẹ̀ à ń lọ ni, à ń bọ̀ ni. Kí Olúwa kó ràn wá lọ́wọ́. Ohun tí ó sọ fún mi ní à ń sọ̀rọ̀, ó dàbí àwa méjì mẹ́ta kan làwa ń bẹ̀, tó sọ pé ah, tó yẹ pé nísìnyìí ni Àsìkò tó ń wà yìí nísìnyí wọ́n á dolówó wọ́n pé àsìkò tó ń wà nísìnyí ló kọjá, because ẹ̀mí tó wà lọ́rọ̀ ẹ̀ nísìnyí rí pé wọ́n ti dàgbà, wọ́n ti bímọ, àwọn ọmọ ti pọ̀, wọ́n ti rí pé ogún máa wà, àwọn ọmọ máa jogún, ló wá ń rò pé ah, òun ti sọ nǹkan nù. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n fi lọ̀ òun, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n fi lọ̀ òun, nǹkan àwa ń sọ̀rọ̀, wọ́n sọ pé wọ́n ní ìfẹ́ Ọlọ́run kó jẹ́ ṣíṣe. Èyí tí Olúwa fẹ́ kẹ́ ẹ ní lẹ́ní nìyẹn. Èyí tó dára jù ní ohun tí èèyàn fi ẹ̀mí mímọ́ gbà á. Ibi tí ẹ lọ nísìnyí, ẹ̀mí mímọ́ ló gbà fún yín. Kò sí ní ibi tí wọ́n wà yẹn. Mo jẹ́rìí pé nígbà tí ẹ̀mí mímọ́ ti gbà fún wọn, bí àwọn ọmọ onílẹ̀ dìde lọ́la, tí ẹni tí wọ́n fi síbẹ̀, ọmọ ẹ bá pàdúrà, bàbá mi dìde fún ìrànlọ́wọ́, wàá rí pé ìrànlọ́wọ́ dìde, nítorí ẹ̀mí mímọ́ ló fi gbà á. Mo máa rántí wọn púpọ̀ lórí ọ̀rọ̀ tí a máa sọ nípa ti ẹ̀mí. Wọ́n tún máa béèrè nǹkan púpọ̀ púpọ̀. Tí wọ́n bá mọ nǹkan kan dájú, bí ó ṣe jẹ́ àgbàlagbà tó, a súnmọ́ wa, a sì béèrè pé ṣé nǹkan tí mo fẹ́ ṣe yàtọ̀. A ṣe ìwé lọ́hùn, a ṣe ìwé ìjọ rẹ̀ lọ́hùn, a gbé wa, àwa wò, ẹ bá wa wò ó, báwo ló ṣe jẹ́. A kúrò lọ́dọ̀ mi, àbúrò ẹ̀, a lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n pátápátá. Ó mọ̀ pé fáínà ni ọ̀hún. Bàbá wò á wò, bàbá lè sọ pé kí ló dé, ó ṣe báyìí, ó ṣe báyìí. Ó ní wọn á tún ṣe, wọn á ṣe. Tó bá gbé lọ, á lọ ṣiṣẹ́ tó máa ṣe. A máa rántí gbogbo ọmọ tí a bí sínú ìjọ yìí, ọmọ ìyàtọ̀, ọmọ ọ̀tọ̀ ni wọ́n. Wọ́n fẹ́ wọn kọ̀, wọ́n pè wọ́n pé kọ́ wá ṣiṣẹ́ kan ni. Gbogbo ọmọ tí olí bí, ọmọ tí olùṣọ́ bí, ò fẹ́ o kọ̀, bó owó òun náà fi tọ́ wọn, ṣebí owó ìjọ yìí ni wọ́n máa di olùṣọ́. Ọlọ́run máa lò wọ́n ní pípé. Ó wá kú kí àwọn náà kó wá fi ara wọn fún Ọlọ́run láti lò. Ṣóyè yín, gbogbo ọmọ wa tí a bí sínú ìjọ yìí, ọmọ ọmọ Ọlọ́run, ọmọ, in fact, àsọtẹ́lẹ̀ wà fún ìjọ yìí pé gbogbo ọmọ tó wọnú, àwọn tó wọnú omi tí ò gbọ́ Ọlọ́run gbọ́ ní àsìkò Noah la máa bí sínú ìjọ yìí. Wọ́n á sì wá di ìránṣẹ́ Ọlọ́run láti sìn Ọlọ́run, láti mọ Jésù Kristi. Lára ènìyàn gbogbo àwọn ọmọ wa tí olùṣọ́ kan kò bá tọ́ ọmọ ẹ̀, òun ló mọ̀, òun ló máa jẹ̀bi. Ọlọ́run ò ní jẹ́ ká jẹ̀bi lórí ọmọ. A dúpẹ́ lórí ọmọ olùṣọ́ Pádónú Raphael, àbúrò mi, ọmọ mi Clement, tó di olùṣọ́ àgùntàn ní ìjọ Olífi Parish 2. Ọlọ́run á ràn án lọ́wọ́, nítorí ìpè yẹn ti wà lórí ẹ̀, ó ń fọ̀hún ni. Tí ò bá ṣe, òun náà ò ní rójú tu. Lórúkọ Jésù, Ọlọ́run á ràn án lọ́wọ́ láti tẹ̀síwájú. Ìjọ náà ò ní túká lórí ẹ̀ lórúkọ Jésù.
Orúkọ mi ni Superior Evangelist David Adeosun láti Celestial Church of Christ, Òkè Ìtura Parish, Ajégúnlẹ̀ Ìlò. Ah, ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ Senior Prophet Raphael Padonu. Ah, wòlíì gidi ni, wòlíì Ọlọ́run, wòlíì bàbá Ọ̀ṣọ́fà ní Senior Evangelist Raphael Padonu láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Ṣùgbọ́n ẹnìkan, ẹni tó jẹ́ brother olùṣọ́ àgùntàn Olífì, òun ló lọ mú ní Kétu lọ́dọ̀ Pàpọ̀ Ọ̀ṣọ́fà ló wà nígbà yẹn lọ́hùn, ló ti ń ṣiṣẹ́ wòlíì. So from there, ẹni tí bàbá Kele tó náà fẹ́ dájọ́ sílẹ̀ ló ń lọ withdraw rẹ̀ pé kó wá máa ṣe olùṣọ́ àgùntàn lọ́dọ̀ òun nígbà yẹn lọ́hùn. So ló wá mú wá sí Olífì, níbẹ̀ ló ń ṣe olùṣọ́ àgùntàn. Ó ní the first prophet ní Olífì Cathedral nígbà yẹn lọ́hùn, torí pé foundation member ni mo jẹ́ ní Olífì ńgbà yẹn. Ó ní wòlíì àkọ́kọ́ níjọ Ìjàyè Olífì Parish. But ńgbà tá a dìjọ wà ń bẹ̀, òun ló kọ́ kúrò níbẹ̀ tó lọ dájọ́ tiẹ̀ sílẹ̀. Kò pẹ́ ní Olífì ńgbà yẹn, I think kò lọ́dún 2. Èló ní èló là ń fún ní owó oṣù, torí pé Secretary ìjọ yẹn lèmi nígbà yẹn. Èló là ń fún lóṣù? A month, ₦50. Kì í ṣe 50,000 o, kì í ṣe 5,000 o, ₦50 là ń fún. Ṣùgbọ́n ó ń ṣiṣẹ́ yẹn takuntakun. Tẹ́yìn bá wá pé láti wá sọ́nà gẹ́gẹ́ bí ìlànà Celestial, pé bá ní problem kan, wọ́n á ní kó sọ́nà ni. Wọ́n bá sọ́nà, wọ́n ń gbọ́ nǹkan tí wọ́n ń gbọ́ tí wọ́n bá wá, tó ṣe pé ẹlòmíín gbà yẹn, ńgbà tó bá jíṣẹ́ fún un, ńṣe ló máa bú sígbe tó máa máa sọkún. Ah, kí ni ọ̀rọ̀ yìí? Sọ̀rọ̀ ẹkún á ní nǹkan tó ń gbọ́ nìyẹn. Ẹni tí ò mọ̀ ń rí, ẹni tó ṣe tó wá lọ jíṣẹ́ báyìí fún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lọ́nà ló kúrò ń bẹ̀, ló wá lọ dájọ́ ọtí ẹ̀ sílẹ̀. Ibi tó ti kọ́ dájọ́ sílẹ̀, Adénẹ́kan Street, ilé yẹn sì wà ń bẹ̀ lé títí dìsìn, níbi tó kọ́ fìjọ lélẹ̀, tó kọ́ fìjọ lélẹ̀ sí. Torí kì í ṣe kò dágbére fún anybody wa o. A kàn rí kó wá sí church mọ́, lábẹ́rẹ́ lọ́wọ́ olùsọ wípé wòlíì nǹkan pé báyìí báyìí ni. Olómọ ti kú ẹ, torí pé àbúrò ló jẹ́ fún bàbá yẹn. Olómọ ti kúrò níbẹ̀, olómọ ti lọ fìjọ tiẹ̀ lélẹ̀. Yẹ mọ̀ pé bógo ti ń jẹ́ tọlọ́run, àwa a ṣèwádìí ibi tó wà yẹn, a trace ẹ̀ débẹ̀ ní Adénẹ́kan Street. Ṣùgbọ́n kò pẹ́ ládénẹ́kan Street yẹn náà tó fi di wípé ó kúrò níbẹ̀, ó lóun rílẹ̀ sí bí ibi tá a wà yìí, ló fi rílẹ̀ síbẹ̀, ló fi wà níbẹ̀, ló fi bẹ̀rẹ̀ sí í ṣe tó ibi tọ́lọ́run bá léèyàn bá máa dé, á débẹ̀. Ló fi wá fìjọ sí lélẹ̀ níbí, ló bẹ̀rẹ̀ sí ní ṣe, ló bẹ̀rẹ̀ sí ní ṣe. So ẹni tá a kọ́ pé ẹni wípé orúkọ tí ń jẹ́ ẹni pé Olifi two, torí pé ó ní the first person tó kọ́ kúrò lólífì láti fìjọ lélẹ̀. Àwọn pè bí ní Celestial Church of Christ, Olifi Parish 2. So bí ìrìn àjò yẹn bó ṣe rí nìyẹn. Nígbà tó dé wà díbì náà tán kọ́, Ọlọ́run gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́ ìyanu. Ẹ̀mọ̀ pé àǹgbà yẹn inú igbó ni gbogbo bíi, inú igbó la máa lèèyàn máa tọ̀ láti títì téèyàn ó fi dé bíi. Inú igbó ni gbúrúgbúrú. Ọ̀pọ̀lọpọ̀ ń gbé kí ló gbẹni, kí ló tó wá dé bíi tàbí nǹkan kan ní igbó yìí. Ibi tó wà yẹn ní Adénẹ́kan, àárín ìlú ni, pé kí ló wá ṣe nínú igbó ń bíi bẹ́ẹ̀, ibi tọ́lọ́run bá yàn. So ó ń sọ fáwa torí pé àwa súnmọ́, a súnmọ́ra wa. So ó ń ṣàlàyé gbogbo ẹ̀. Ó fi ibì kan wà níbi lẹ́yìn ṣọ́ọ̀ṣì pé àpáta kan tó ń bá níbẹ̀, àwọn ọmọ bó ṣe jẹ́ o, bọ̀tá wo àwọn ò tiẹ̀ fálù kínní yẹn. Ṣùgbọ́n òun sọ pé yes, pé Ọlọ́run ti gún wá síbí dé òun. Ó ní kínní yẹn mọ̀. So God so good. Kínní ayé bí kínní àpáta yẹn ó wà lẹ́yìn church ń bẹ̀. So bó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ nìyẹn. Nígbà tó wá dé bí iná ńkọ́, lóòótọ́ ọmọ ìjọ kò tí ì pọ̀, bọ̀tá àwọn èèyàn ń wá. Gbogbo àwọn tó bá jọ pé wòlíì Raphael ń bẹ lọ́wọ́ pé bí báyìí báyìí ni wọ́n láti wá wá síbí. Ṣé ẹ mọ̀ wípé ibi téèyàn bá ń lọ tó ti ń gbọ́ àwọn nǹkan tó torí ẹ̀ bá wá, torí pé àwọn wòlíì iṣẹ́ wọn, wọ́n máa ń mú ẹsẹ̀ ọmọ ìjọ dúró. Wọ́n mú ẹsẹ̀ ọmọ ìjọ dúró. Tó tí wọ́n bá gbọ́ tiẹ̀ báyìí, ó rí i pé mo sọ yìí pé nígbà yẹn tó bá sọ́nà fún yàn, ẹlòmíràn ń sunkún ni, wọ́n ń sọkún ni. Ẹni tó gbọ́ nǹkan tí ó sọ yẹn tó sọ, à á tún sọ fẹ́ lòmíì tó bá ní problem, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni báyìí báyìí. So gbogbo àṣírí yẹn ló máa fi hàn ẹ́. So bẹ́ẹ̀ ló ti ń ṣe. So anywhere, any place, mo lè sọ, mo lè fọwọ́ gbàyà Wípé is a good prophet, tó ṣe pé àwa yìí náà tá a jọ jẹ́ olùṣọ́ àgùntàn, gbà tèmi náà ti dolùṣọ́ àgùntàn, òun ló kọ́ kúrò ńbẹ̀ o, tó kọ́ fìjọ lélẹ̀ o. Èmi ni second person tèmi náà lọ fìjọ lélẹ̀. Èmi tó máa ń wá wá síbí, àwọn nǹkan tí ó bá yé mi pé báyìí báyìí, torí fún mi ní àṣẹ wòlíì pé mo gbàdúrà fún yàn, kì í pé mo ríran báyìí báyìí, ṣùgbọ́n a máa ń fi nǹkan hàn mí pé tó, but not all the time. Ṣùgbọ́n irú tiẹ̀ tó bá débẹ̀ mi, tó déwájú ẹ̀ báyìí, tó gbàdúrà fún ẹ, gbogbo àṣírí tó bá wà á sọ fún ẹ. So bí mo ti mú irú bí mo ti mọ̀ nìyẹn. Ah, ẹni tí mo miss pọ̀, ó pọ̀ o, ó pọ̀ o. Àrùn nǹkan tí mo miss ó náà ni wípé irú pé kí èèyàn náà kò ní nǹkan kan ní ọkàn láti lọ mọ ẹni téèyàn lè máa finú hàn, máa lọ bá, ah, báwo ni wọ́n ní pé báyìí ọ̀dà nǹkan báyìí báyìí báyìí, àdẹ̀gbà tó bá gbàdúrà sí, so àdẹ̀ sọ fún mi ọ̀nà àbáyọ ni, ọ̀nà àbáyọ ni. So ìyẹn jẹ́, ó jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tí mo miss. Èkejì, ṣe rí i pé ó máa ń ṣe prophet week kan lọ́dọọdún, kì í ṣe kó mọ́ pè mí síbẹ̀ sí prophet week yẹn. Ọ̀sẹ̀ kan ló fi máa ń ṣe. Ó lè jẹ́ pé the last day ní final one yẹn ló máa pè mí sí pé kí n wá. Ó pè mí ní ọdún kan, mo ní sickness kan, ẹ̀yìn, back pain, kí ni yẹn ó ń yọ mí lẹ́nu gidi. Ah, ló dẹ̀ pè mí sí kinní yẹn tí mi dẹ̀ lé sí kí n mọ́ lọ. Ńgbà tó ńjọ́ yẹn, tọ́jọ́ yẹn pé báyìí, ọmọ kan ni mo ní kó kádìjọ dé bus stop níjọ́ yẹn lọ́hùn. Mo ń sọ wípé tí n bá tiẹ̀ lọ síbẹ̀, tí mo ṣe tí mo ṣe, tàbí tí mo tiẹ̀ kú síbẹ̀, wọ́n mọ̀ sọ wípé iṣẹ́ Olúwa ló lọ ṣe. Ọmọ yẹn ó bá mi dé bus stop, ńgbò dá mi bá mi dé bus stop, ó fi mi lé mọ́tò. Ńgbà mo bọ́lẹ̀ ní mẹ́ran, hey, ó wá kọ́ àti débì. Ọlọ́run ṣe, mo rọ́lọ́kadà kan gbé mi sọ̀kalẹ̀. Orí ọ̀kadà yẹn náà tí mo gbà gbọ̀ngàngbọ̀ngàn tí ọ̀kadà ń ṣe ẹ̀yìn yẹn, ó tún ti mú, ó ti mú mi. Nígbà tí máa bọ́lẹ̀ báyìí, style ni mo fi bọ́lẹ̀, térò ti wà tí wọ́n ti ń retí ẹni tí ó ṣe wàásù. Ah, ńgbà mo bọ́lẹ̀ báyìí, ọ̀rẹ́ mi ló kọ́ ló sáré wá bá mi. Ah, bàbá Bùnmi, bàbá Bùnmi, bó ṣe máa ń pè mí nìyẹn, ló wá bá mi, wá bá mi pé kíni báyìí. Style mo mi ti sọ, style mo fi rọra ń ṣe tí n sọ wípé kí n jẹ́ ọ̀ya wá wò, àwọn ti ṣe nǹkan báyìí, àwọn ti ṣe nǹkan báyìí, ló kọ́ mú mi. Mo kàn rọra ń fi style ra lọ kẹ́jẹ́ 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 ni mo fi lọ, mi ò sọ nǹkan kan o. So ńgbò tásìkò tó ní wàásù máa bẹ̀rẹ̀, ń ló fi jẹ́ pé orí ilẹ̀ yìí, ah, ilẹ̀ gidi ni o, ẹ̀mí Ọlọ́run wà níbẹ̀. Nígbà tí mo bọ́ sórí àga wàásù yẹn, èmi tí mo fẹ́ mọ́ lè dá dúró tẹ́lẹ̀, before God and man, mo lò ju 45 minutes lọ lórí ìwàásù yẹn. Nígbà tí máa wò báyìí, mi ò gbúrò kankan mọ́. Ah, wọ́n ní èmi tó jẹ́ pé mo mọ bí mo ṣe kúrò nílé, tí mo dẹ̀ wá débì, tí mo wá ṣe kinní yẹn. So kí n tó ṣe tán báyẹn, ó ti lọ pé ọlọ́kadà tó ní kí wọ́n gbé mi lọ sí bus stop níbi tí màá ti wọ mọ́tò. So àwọn arú nǹkan tí mo miss nìyẹn. Aláìbọ̀ olùdámọ̀ràn ni, olùdámọ̀ràn ni. Irú ìgbà tí mo ń sọ wípé wá fìjọ lílẹ̀, irú ọmọ rẹ̀ tó ń sọ olùṣọ́ àgùntàn bíi àwọn wà ní kékeré ńgbà yẹn, a máa máa pe Clement, Clement, mọ́mí ẹ̀dá máa pe ya Clement, ya Clement, àbí? So wọ́n wà ní kékeré. So ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ara arú nǹkan tí mo meet yẹn pé ká dìjọ máa dámọ̀ràn, ká dìjọ máa gbára wa níyànjú, kéèyàn ò ní problem kan kó lẹ́ni tó lè lọ kó tì. So mo miss yẹn lára ẹ̀. Lórí yẹn, briefly ló kàn sọ wípé Kìnìún Mósè Orímọládé òní. So onírú ìgbà yẹn, àwa ò tiẹ̀ àdẹ̀ lè kàkún, torí pé Kérúbù Orímọládé pé nǹkan kan ni. So pé Sẹ̀lẹ̀ dádúró tiẹ̀ ní. So pé nìkan tó ń ṣe pé ìyànà ìjọ mìíràn yẹn, àní fẹ́ kàkún, àní kàkún kankan tó wà important. But ó sọ fún wa, ó sọ fún mi, èmi yìí kì í mọ̀ sọ pé wá èmi personally, ó sọ fún mi wípé agbára ó wà níbẹ̀. So ó sọ̀rọ̀ yẹn. Inú mi dùn lásìkò tó gba iṣẹ́ Olúwa yìí. Lẹ́nu ìgbà tó débẹ̀, ìyípadà dé bá ìjọ yìí. Táwa rí, ó rí pé gbogbo ohun tí bàbá ẹ̀ tó ti ṣe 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 tó jẹ́ pé kò lójútùú, but bàbá rẹ̀ ó fi nǹkan tó dá sílẹ̀ o, òun ló fi gbogbo lẹ̀ sílẹ̀. So ńgbà tó ń débẹ̀ yìí, mo rí improvement. Èmi pẹ̀lẹ́ kejì mi tá a jọ débì àti sọ̀rọ̀ ń pẹ́ ńgbà débì, ẹ wo gbogbo bí nsìn kò nùnù, ẹ wo gbogbo nǹkan tó ṣe tó ti dánwò. Mo rí wípé irú agbára tọ́lọ́run gbé wọ bàbá ẹ̀, ó transfer rẹ̀ sí lára, sí Tọ́pẹ́ lára. Ọlọ́run ló dìídì transfer rẹ̀ sí lára, débi pé tóun náà bá gbàdúrà fún yàn, àdúrà yẹn ń jẹ́ tẹ̀wọ́gbà, táwọn èèyàn sì ń sọ tí wọ́n ń sọ fún wa pé àórí ìjọ yẹn o, inú ọmọ ìjọ ikọ̀ kan tá a bá rí, wọ́n ń jẹ́rìí ságbára Ọlọ́run pé ńṣe tó wà ń bẹ́ẹ̀ yìí o. Wọ́n ní bílé bá dára, èèyàn ó rí àwọn àpẹẹrẹ ntí èèyàn ó fi po dára. Ńṣe tó bá jẹ́ wípé Ọlọ́run ò máa gbọ́wọ́ rẹ̀ ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni, ìjọ yóò lè rí bó ṣe rí lénìí. Ẹ wo gbogbo nǹkan tó ṣe, ó níye owó tí nǹkan wọ̀nyẹn cost, ẹ wo tiles, gbogbo eléyìí ó sì bẹ́ẹ̀ ń gba bàbá ẹ̀ tó wà láyé. Ẹ wo ibi tó ń kọ́ lẹ́yìn, ẹ wo bí gbogbo kíní fẹ́ǹsì yẹn tó ṣe, tó tún lẹ̀ tiles mọ́. Ọlọ́run ń gbowó ẹ̀, ó ń gbowó náà ṣe o. Ọmọ kékeré àná náà ti di bàbá. So ẹjọ́ tí mo pàdé ẹ̀ làlákùkọ tó ìkórè kan ló invite mi pé ṣe ń jẹ́, nígbà tó dúró tèmi ń bọ́lẹ̀ tí mo fẹ́ máa lọ báyìí, lọ́wọ́ ń kí mi. Ńgbà ó kí mi, mo wojú yẹn, mo rí pójú yìí ó mọ̀ fà mí lẹ̀. Fúnra rẹ̀ ló yá sáré dárúkọ rẹ̀ pé Clement. Mo bá dì mọ́ gbàgì, mo ní ọmọ ọ̀rẹ́ mi ni. Mo bá dì mọ́ sẹ́mọ̀ pé ọmọdé á mọ èèyàn, but èmi ò fẹ́ mọ̀ mọ́. Ṣùgbọ́n ló yà sáré pé kí mi pé, "Ah, daddy, ẹ mọ̀ mi mọ́ ni." Wọ́n ní pé Clement, Clement Padonu. Ah, wọ́n ní Clement ọmọdé. So ó ń dẹ̀ ní kì í ṣe pé ó ní èèmù pé òun fẹ́ ṣiṣẹ́ Olúwa, torí ó níṣẹ́ lọ́wọ́, bíríkìlà ni, contractor gidi tó dẹ̀ jẹ́ pé ó ń ṣe débi wípé onítọ́lọ́run ti gbọ́wọ́ tiẹ̀ náà ṣe kó tó bọ́ sí ipa ẹ̀. Ọgbọ́n compulsory fún wípé, ah, ìwọ náà ló máa gbàgbélé ìbú yìí rẹ ló máa gbé. Mo mọ̀ pé bí wọ́n bá pè, tí wọ́n bá tiẹ̀ wá pè síṣẹ́ contractor yẹn sìn, àágùn yan èèyàn lọ sí ni, kò ní time mọ́, kò ní time mọ́, torí pé náà tó àwọn tó ń patronize bàbá ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló tún patronize ẹ̀. So tí wọ́n bá rí pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ń gbọ́wọ́ tiẹ̀ náà ṣe, wọn ní patronize ẹ̀ mọ́, wọn á ti filẹ̀. Ọlọ́run gba ọwọ́ tiẹ̀ náà ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ògo Ọlọ́run di mọ́ mímọ́, ló fi jẹ́ kíjọ yìí kó máa gbèrú báyìí. So Ọlọ́run á wà pẹ̀lú wa. Oríṣiríṣi ogun ẹni bàbá ẹ̀ ló ti làjà níbí. So ṣùgbọ́n ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Orúkọ mi ni Evangelist Olúwagbémiga Atọ́batẹ́lẹ̀. Ìgbà tí mo kọ́kọ́ dé sínú ìjọ yìí, Nígbà yẹn, 1999, ìgbà yẹn mo jẹ́ choir master, adarí akọrin ìjọ yìí nígbà yẹn, kó tó di pé èmi náà tún tẹ̀síwájú lọ sí àwọn ibòmíràn. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe sọ, ẹ pè wọ́n ní wòlíì. Ohun tí mo mọ̀ nípa bàbá wa olóògbé Raphael Padonu ni wípé wọ́n jẹ́ wòlíì. Tí a bá ń sọ̀rọ̀ nípa pé wòlíì, wọ́n jẹ́ wòlíì, wòlíì ni wọ́n. Lára àwọn nǹkan tí mo fi rí, tí mo fi mọ̀ pé wòlíì ni wọ́n nípa ìjọ yìí ni wípé ọjọ́ kan wọ́n pe èmi àti ìkejì mi, ọ̀rẹ́ mi, ìyẹn náà jẹ́ òṣìṣẹ́ Olúwa nínú ìjọ yìí nígbà yẹn, Evangelist Bọ́lá Ọládùnní. Wọ́n pè wá, wọ́n wá ń sọ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ kó tó di pé àwọn ra ilẹ̀ yìí. Wọ́n ń sọ fún wa. Lára nǹkan tó sọ fún wa gbà yẹn ni pé wọ́n ní ìgbà tí àwọn fẹ́ ra ilẹ̀ ìjọ, àwọn fi ẹ̀mí darí láti wá ilẹ̀ tí àwọn fẹ́ rà. Wọ́n ní ẹ̀mí Ọlọ́run jẹ́ káwọn mọ̀ wípé ìmọ́lẹ̀ tàn sí àwọn ilẹ̀ kan láti ọ̀run wá, láti òkè, láti ọ̀run wá. Ìmọ́lẹ̀ tàn sí àwọn orí ilẹ̀ kan. Lára àwọn ilẹ̀ tí wọ́n sọ fún wa nígbà yẹn pé ìmọ́lẹ̀ tàn sórí ẹ̀, ìkan wà ní Pleasure tó jẹ́ pé Celestial náà ni wọ́n fi kọ́ ń sìn. Nígbà yẹn wọ́n rí ilẹ̀ yẹn pé ìmọ́lẹ̀ tàn sórí ilẹ̀ yẹn. Wọ́n rí mẹ́ta ni, ìkan náà wà ní side Agége. So ṣùgbọ́n nígbà yẹn owó tí wọ́n fẹ́ ta àwọn ilẹ̀ yẹn kò jẹ́ káwọn lè ra ilẹ̀ yẹn, àti pé àwọn ẹlòmíì wọ́n ti rà before kó tó di pé àwọn lọ wá owó jọ. So ìgbà tí wọ́n tún wá ń wá ilẹ̀ wo làwọn tún lè rà, làwọn tún lè rà, wọ́n nígbà tí àwọn wá, wọ́n wá mú àwọn débí, àwọn wá ṣalábàápàdé àpáta St Michael èyí tí à ń lò ń bí yìí sìn, pé àwọn ṣalábàápàdé ẹ̀ ń bí pé bàbá Mósè Orímọládé nígbà ayé wọn gbà yẹn, àpáta yẹn ni wọ́n gbé síbí tí wọ́n máa fi ń ṣiṣẹ́ aginjù fún àwọn ènìyàn ńgbà yẹn. So gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ fún wa, so àpáta yẹn táwọn bá ń bí yẹn tó jẹ́ àmì lórí ilẹ̀ yìí yẹn, àpáta yẹn ló jẹ́ kí wọ́n wá ra ilẹ̀ yìí tí wọ́n fi ṣe church léni. Àpáta yẹn náà dẹ̀ ni a sì fi ń ṣe àpáta St Michael títí dé ní. Gẹ́gẹ́ bí wòlíì mi, èmi ò lè sọ pàtó pé bóyá àwọn fúnra wọn gbàdúrà àbí wọ́n gbọ́wọ́ léèyàn. Nǹkan tí mo mọ̀, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí mo mọ̀ tó dájú nípa ìjọ yìí ni pé kí èèyàn jẹ́ aláìsàn kó gbé wá sínú ìjọ yìí, kéèyàn kankan má gbàdúrà fún, kẹ́ni kankan má gbàdúrà fún, kẹ́ni yẹn tó bá tẹ sílẹ̀ ń bí, tó bá máa fi ṣe díẹ̀ fúnra ara ẹ̀, á máa gain ìwòsàn ẹ̀ padà fúnra ara ẹ̀. Nǹkan tí mo mọ̀ tó dájú nípa ìjọ yìí nìyẹn. So nǹkan tí mo dẹ̀ tún mọ̀ tó tún dájú nípa bàbá fúnra wọn ni pé wọ́n máa ń sọ àsọtẹ́lẹ̀ sínú àwọn pamphlet ìkórè, tó jẹ́ pé àsọtẹ́lẹ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ tàbí nǹkan tó ti ń ṣẹlẹ̀, wọ́n máa ń sọ sínú ẹ̀yìn pamphlet ìkórè wọn lọ́dọọdún. Lára àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ tó dájú, wọ́n sọ àsọtẹ́lẹ̀ pé bàbá Máforíkan máa di pastor nínú pamphlet ìkórè yẹn ń gbà yẹn, kó tó di pé bàbá Máforíkan wọ́n wá padà wá di pastor nítòótọ́. Wọ́n sọ àsọtẹ́lẹ̀ yẹn, wọ́n predict ẹ̀ tí mo rí tí ó dájú. Gẹ́gẹ́ bí ìbáṣepọ̀ tó wà láàárín ẹ mọ̀ choir master àti olùṣọ́, kò ṣeé ṣe kí ènìyàn kó gba irú bíbá ìkọjá kó má rántí àwọn nǹkan tó pọ̀ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn sí choir master àti sí ọmọ ọjọ́ ẹ̀, nítorí pé wọ́n gbìyànjú, wọ́n try. Pàápàá nǹkan tí mo miss tó jẹ́ pàtàkì lára wọn ni pé wọ́n promise mi àti ìkejì mi pé àwọn ní nǹkan kan táwọn sì fẹ́ sọ fún wa tó jẹ́ pé ìran wòlíì tí wọ́n rí sí wa, àpápá èmi, pé nǹkan tí mo sì máa padà dà tó bá dọjọ́ iwájú, ṣùgbọ́n títí tó fi lọ wọn ò sọ fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé olùṣọ́ ọmọ wọn tí ó ń ṣàkóso ìjọ yìí lọ́wọ́lọ́wọ́, nítorí pé orí ọ̀fẹ́ ni ó rí gbà, orí ọ̀fẹ́ lórí gbà. Àdúrà mi fún ni pé kọ́lọ́run kó tún jọ kó túbọ̀ bá mi ràn ọ́ lọ́wọ́. Ó ń tiraka, ó ń gbìyànjú, because mo lè sọ pé bóyá àwọn nǹkan tí bàbá ò gbìyànjú láti lè ṣe parí ṣetán nígbà ayé wọn, Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti lè máa ṣe pàápàá irú àwọn nǹkan tí mi ti ẹ̀ believe pé ó lè ṣe irú nǹkan tí mo rí tó ń ṣe yìí. So mo dẹ̀ gbàdúrà pé lórúkọ Jésù, Ọlọ́run á bá mi ràn án lọ́wọ́, á ṣàṣeyọrí.
Èmi ni Evangelist Balógun Mark láti CCC Marvelous Light Model Parish, Ìpájà area, Ìkọlá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti máa ń rí àwọn àtúnṣe kan tí mo rò pé a fẹ́ ṣe lénìí. Òun náà ni wípé bí a bá ń sọ nípa òkú, ọ̀pọ̀ wa máa ń sọ ohun tó ṣe fún wa, ṣùgbọ́n ìsọpadà fún ohun tí àwa náà fẹ́ san fún kì í sí. Ṣe rí àyájọ́ ọjọ́ òní, a fẹ́ sọ nípa ohun tí olóògbé ṣe àti ipa tó kó ní Celestial and láàrin onígbàgbọ́ and gẹ́gẹ́ bí wòlíì tí wọn ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ẹni tó bá mọ̀tàn ló máa ń sọ̀tàn. Ṣe rí ìjọ yìí, ó yé wọn. Ohun tí ò bá yé èèyàn, èèyàn ò lè sọ nípa ẹ̀. Ìsúnmọ́ tèmi súnmọ́ àtijọ́ wà ní orí ìjọ tí wọ́n gbé kúrò. Lóòótọ́ mi bá wọn ṣiṣẹ́ ńgbà yẹn, ṣùgbọ́n èmi náà bá wọn, ṣùgbọ́n wọ́n á rí nǹkan kan nínú mi tó rí pé àwọn lè rí ọgbọ́n mú jáde ńbẹ̀. Mo dẹ̀ rí ìṣòro tó le jù fún ẹ̀dá ni wípé kán léèyàn lára yàn. Dídá tọ́lọ́run dá wa, Ọlọ́run máa ń dá wa ní ẹnìkan láti ran ẹnìkan lọ́wọ́. Gbogbo ìrìn àjò tájọ́ rìn, tí n bá pera mi ní PA fún wọn, ṣe ni mi ò sásọdù, torí pé àwọn ibòmíì wà sọ pé ah, ẹ jẹ́ ká gbà bí, ẹ ká gbà bí, ẹ má ẹ ká ṣe léyìí, ẹ ká ṣe léyìí, tó dẹ̀ ń tẹ̀lé. Mo dẹ̀ rí pé inú mi dẹ̀ dùn pé ọmọ náà ó tún tẹ̀lé, kò wò wá gẹ́gẹ́ bíi pé òwe tí Yorùbá máa ń pa pé ehoro ẹ mọ́ọ̀sìn, ehoro òsìn la fi ń le. Tó bá fi dídẹ̀ irú bàbá tó kọ́ sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ yẹn, oyè ìjọ iye wọn kò yẹ kó súnmọ́ wọn, ṣùgbọ́n ó pè wá wípé bàbá, ọ̀nà kan wà tó ń rí àṣeyọrí tí bàbá wọn ṣe, ẹ ká pè àwọn bàbá yìí. Ó dẹ̀ ń àwọn nǹkan tó bá fẹ́ ṣe, ó ń gbàmọ̀ràn lọ́dọ̀ wa, lọ́dọ̀ wọn, á pè wọn, á pè mí, Tàdé ń fún un náà tó dẹ̀ ń lọ. Mo dẹ̀ gbàdúrà Tọ́pẹ́ olùṣọ́ Tọ́pẹ́, torí bàbá náà dì í sìn, ẹ̀mí Ọlọ́run balẹ̀ tó ń gbénu kò ní dágbére, ọfà ṣeéṣe kò ní bà wọ́n. Àdàgbà tí wọ́n ti gbé yìí ní orúkọ Jésù, àá ibi ayọ̀, ibi ire ni wọ́n máa fi tì sí. Iṣẹ́ yìí dẹ̀ máa pé wọn lẹ́yìn Kristi, lẹ́yìn Òṣòfà, wọn ò ní pàdánù. Ṣé rí tó bá sọ pé èèyàn lọ, pé èèyàn miss èèyàn, èmi gangan bí èèyàn mo miss wọn, torí pé àwọn àgbọ́sọ kan wọ́n ní àrọ́bá bàbá ìtàn, àwọn àgbọ́sọ kan tá a máa ń gbọ́ lẹ́nu wọn, nítorí pé àwa mọ̀ wọ́n, wọ́n bá Ọ̀ṣọ́fà gbọ̀ngàn ṣiṣẹ́, ẹ̀ta gbéjọ ilé lọ́wọ́, wọ́n dẹ̀ jẹ́ ọmọ kan, ọmọ elétí tó máa ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àgbà láti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ sí. So àwọn nǹkan tèmi máa ń gbà tí n bá rí i pé àwa máa ń wàásù káàkiri, ajínrere la wa, àwọn nǹkan tá a dẹ̀ ń sọ tó jẹ́ àgbọ́sọ yìí, tá a bá wa tún gbọ́ pé nǹkan wa a fẹ́ lọ síbì kan, a dẹ̀ fẹ́ lọ sọ̀rọ̀, ọ̀rọ̀ tá a fẹ́ lọ sọ, a fẹ́ sọ nípa wòlíì, wọ́n á sọ fún wa ẹni tó jẹ́ wòlíì àkọ́kọ́, ẹni tó jẹ́ iṣẹ́ ribiribi tó ṣe, àwọn orin tó wà nínú ìjọ mímọ́, àwọn tó kọ́. A dẹ̀ ń débi àwọn sọ wọ́n àwọn àgbà tó ń pè wá pé mo lè gbé gbọ́rọ̀ eléyìí. Mi ń pè wọ́n ní ọ̀rẹ́, mi ń pè wọ́n ní ọ̀rẹ́ tàbí ọ̀gá, máa ń pè wọ́n ní pé bàbá mi, mo gbọ́ lẹ́nu ẹ̀, torí wọ́n á wo nǹkan tí mo máa ń sọ, tí mo máa ń gbé kalẹ̀. Ẹ sà, gbogbo nǹkan lọ́rùn ò fẹ́ mi o, ṣùgbọ́n ó fún mi ní àgbékalẹ̀ ọ̀rọ̀ tí n bá gbé kalẹ̀, bẹ́ẹ̀ mi ṣe gbọ́ lẹ́nu wọn, màá tún dán, màá sẹ̀, màá jọ láti gbé kalẹ̀. So mo miss wọn jù, mo miss wọn jù nípa ìmọ̀ràn yìí. Ṣẹ́rí tó máa ń sọ pé ẹ̀mí Èlíjà ó bà lé Èlíṣà, kò sí rọ́ńbẹ́ ní àkókò yìí. Àkọ́kọ́ nínú ìmọ̀ràn, àkọ́kọ́ nínú iṣẹ́ ṣíṣe, Ọlọ́run ń lò wọ́n, tí a dẹ̀ ti rí ọ̀pọ̀lọpọ̀ àwa náà à ń wá síbẹ̀, à ń wò pé a máa ń àwòdámi ẹnu ni tó máa ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ. Mo dẹ̀ gbàládùá, òun mo ṣe gbàdúrà lẹ́ẹ̀kan, wọ́n ti bẹ̀rẹ̀ ń sìn o, ẹ̀mí ìṣedópin téèyàn fi ń rí èrè jẹ pé káàbọ̀ mọ́dọ̀ rere kò ní fi wọ́n sílẹ̀. Àánú Ọlọ́run bá láyé Tó ń tẹ̀lé ìpè, tó ń ti ìpè lẹ́yìn, tí ìpè òkè fi ń di èpè, a máa ran iṣẹ́ ìránṣẹ́ wọn lọ́wọ́. Jésù lọ́wọ́.
Orúkọ tèmi ni Senior Evangelist Ajíbọ́rọ̀dé. Mo jẹ́ ìkan náà tó ń jọ́sìn bí kí bàbá tó kú, wọ́n fi mi ṣe chairman orí òkè Celestial Church of Christ Olúfìtù ní number 35 Ògúntólú Street. Mo ti mọ̀ wọ́n precisely 1981. Àjọ ń kóra káàkiri nígbà yẹn ni àtúntò wà lólífì one láti mọ́ra. Wòlíì àwọn sọ̀rọ̀ wòlíì, àgbà wòlíì ni. Nígbà tó fẹ́ kúrò lólífì, wọ́n pè wá àbí mẹ́ta ńgbà yẹn tá jẹ́ tá a súnmọ́ pé àwọn wá ilẹ̀. Wọ́n ti pé àwálẹ̀ lọ sí Alákùkọ, bóyá Kíndé. Èmi ò ráyè bá wọn wá ilẹ̀ yẹn náà, ṣùgbọ́n nígbà tó wá dé àkókò kan, wọ́n sọ fún mi pé alàgbà, ilẹ̀ táwọn rí kò sí mọ́lẹ̀ ńbẹ̀. Torí tí wọ́n bá sùn, tí wọ́n bá ṣèṣọ́, tí wọ́n bá sùn, tí wọ́n bá jí báyìí, oorun ọjọ́ kan tí wọ́n bá sùn, kò sí wọ́n á rí nǹkan wí. Kò lè wà tí wọ́n bá fẹ́, wọ́n fẹ́ ṣọ́nà fún yàn, wọ́n sùn lásán, ìmísí yẹn wà. Wọ́n ní alàgbà, kò sí wọn tí mi ò lè sọ pé wọ́n lọ ṣọ́nà sílẹ̀ tí wọ́n rí, because àwọn fúnra wọn gan, wọ́n wá bá wọn fún wọn ṣọ́nà lọ́dọ̀ wọn ni. Wọ́n ní kò sí ìmọ́lẹ̀ mẹ́. Ó wá dé àkókò kan, wá ní wá rán ọ̀rẹ́ mi sí mi pé kí n máa bọ̀ Adólífì lọ́jọ́ yẹn. Wá ní ilẹ̀ kan wà ní Ògúntólú, àti mọ̀ pé àmọ̀ tó ń jẹ́ Ògúntólú ńgbà yẹn. Àwa gba abọ́lẹ̀ akúrò ní Ahmadiyya, a rìn síwájú Adéjàyè, àgbà Ìjàyè, Ìjàyè, àgbà gbogbo ibi tí tó dìlú sí oko ẹ̀gẹ́ ni tá a fi rìn débí. Wọ́n wá nílẹ̀ táwọn wí nìyí. Ah, wọ́n ní ìmọ́lẹ̀ wà lórí ilẹ̀, pé ẹnìkan ló ní káwọn wá rà. Ìmọ́lẹ̀ olùyọ ilẹ̀ táyé lálákùnkàn kọ́. Wọ́n ní kò sí ìmọ́lẹ̀ mẹ́, pé ìmọ́lẹ̀ wà níbí. Àlókè àbá gbàdúrà rúùn bàtà lè ṣá gbàdúrà yẹn ṣá. Wọ́n bá ní àwọn tó fẹ́ ṣèwádìí kan bàtà wọn wá ríra lẹ́tà wá ní kan láwọn fámìlì Ògúntólú dárúkọ bàbá yẹn gbà yẹn pé wọ́n sọ pé bíbá yẹn ni bàbá Orímọládé máa ń ṣe iṣẹ́ àgejù. Ìmọ́lẹ̀ àmì lóòótọ́ bá ṣe débí nìyẹn. Gbogbo náà fi wà ń bínú náà, à ń kóra káàkiri yìí la fi kọ́ ṣe pákó la fi kọ́ ṣọ́ọ̀ṣì ní 50 meters ní báyìí la kọ́ ṣọ́ọ̀ṣì yẹn sí. Ẹnìkan ọmọ bẹ́ẹ̀ nìkan jẹun, ọmọ bẹ́ẹ̀ nìkan lówó, bẹ́ẹ̀ nìkan lówó. A máa kóra káàkiri, a máa ṣàwàdà, a máa ṣẹ̀rí. Ó jẹ́ nìkan tó yẹ pé ó nífẹ̀ẹ́, ó kóyàn mọ́ra náà, ó kóyàn mọ́ra. Tá a bá ní kóyàn mọ́ra, agbára tọ́lọ́run dẹ̀ fún tó wáyé pé ó lò ó bí àwọn kan ṣe ń lò ó, á ti ní estate. Oye kan tí mo sọ yé yín, tó bá gbọ́dọ̀ àwọn kan ṣe ń lò ó sì yín á lé estate. Wọ́n á sọ pé àpàdé ní estate lélẹ́yìí, but no, nǹkan nìyàn lára o. Nǹkan tẹ̀mí bá ní kó o ṣe ṣe ni. Wọ́n ìgbà tá a tó wá wà ń bínú, tá a gbẹ̀ sí kóra káàkiri, kóra káàkiri, ó dákò kan wọn. Èmi fi àyíká lẹ̀, mo tẹ̀síwájú, mo lọ ṣọ́ọ̀ṣì mi. Bá mo wá padà wá 2012, mo wá rí pé yes, bí mo ṣe fi sílẹ̀ náà ló sì wà. Ìwà yẹn kúrò lára ẹ̀, kò kúrò lára ẹ̀. Mi ò rí kó bínú rí, mi ò rí bí mo bá wọn tó bí, mi ò rí kó gbégbá kó nà wọ́n rí. Ọlọ́run ló kàn sọ pé àwọn ọmọ yìí tó bí yẹn, pé àwọn ọmọ tó jẹ́ pé Ọlọ́run fún ni, wọn kò ná wọn rí o. Mi ò rí níjọ́ mo mi ò bí mo àwọn gbàtà àwọn ọmọ kan tó ń bímọ, irú olùṣọ́ọ̀sì tó ń bímọ, ẹ̀wọ̀n náà ọmọ gan fúnra àwọn táwọn wíyẹn sì yẹn olùṣọ́ kì í tẹ́ bá tó bá bá àwọn ọmọ ìṣeré, àwọn ọmọ wọn tẹ́ yà sọ́dọ̀ ìyá wọn máa gbé wọn. So ó jẹ́ nìkan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́, ó kóyàn mọ́ra. Wọ́n sọ nínú ìtàn fún wa, wọ́n sọ pé ọ̀dọ̀ ẹ̀ làwọn ti kọ́ṣẹ́ Olúwa. Nǹkan táwa lẹ́mí tí mi á fi gbàgbọ́ ni pé tá a bá fẹ́ ṣèkórè, ẹni tá a bá fẹ́ ṣèkórè, wọn pé a máa ra nǹkan bàṣá bí perfume, bí anything, olùṣọ́ ra nítòsí o, Kétu ló ń lọ. Torí gbogbo àwọn ọmọ ìyàwó bàbá ṣọfà, kò sẹ́ni tí ò mọ̀, á lóun fẹ́ lọ sí Kétu ló fi lọ́ọ́ ra nǹkan ẹ̀. Even nígbà tá a ṣèkórè kan ní 2017 aláti ya fún kan náà bàyàwó bàbá bàbàdà àfúláwọ̀ níbí wọn ló ń wá síbi tá a bá ń ṣèkórè. Ìyàwó bàdà wá, ìyàwó ṣọfà wọn máa ń wá, wọn fún wọn pọ̀, ìyàwó bàbá ṣọfà pọ̀, èmi òmí àdébí kí wọ́n ṣe gbogbo ẹ̀. Lẹ́yìn ó tún wá jẹ́ nǹkan tó yẹ pé ó dé sí wọ́n fi assistant chairman Celestial Prophet, the Prophet and Prophetess, Lagos State. Ipò tó wà kó tó di pé ọlọ́jọ́ dé nìyẹn. Àwọn rìn mọ́, rìn mọ́, rìn mọ́ bàdá, rìn mọ́ ṣọ̀fà gidigidi gidigidi. Ní a lọ sí Mẹ̀kọ kan ní 2013, 2013 la lọ sí Mẹ̀kọ. Tó bá lọ sí Mẹ̀kọ, pásítọ̀ máa wàásù, àwọn ló ń translate ẹ̀ lédè French. So ó rìn mọ́ wọn dáadáa. Àti ó dé sí wọn wà láwọn committee Mẹ̀kọ. Wọ́n sọ fún wa gbà yẹn kó wà láwọn committee Mẹ̀kọ. A fẹ́ ṣèkórè lọ́dún kan ti pẹ́, aṣọ àlè pákó yẹn, we are all young boys. Òun náà gan kí ló fi jù wá. A fẹ́ ṣèkórè, ìkànnì wa sọ pé a máa ra ṣọ́ọ̀ṣì tó bá tóbi dáadáa bí dọ̀pẹ̀ mú ló ra màlúù gbà yẹn, ẹ bá ra nǹkan títí ẹ rà gbò. Ìkànnì wa máa dá májèmú kó máa rà gbò. Àwa bí títí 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 di aago 9 alẹ́, àrà gbò. Abálólùṣọ́ àmàrẹ́ ní ká lọ sùn, lọ́lọ́ẹ̀rán ń bọ̀. 1:30 a.m. Ọgbẹ̀rún ọgbẹ̀rún ẹ̀ dé. Àbáṣe hallelujah, hallelujah. Ó ní onígbàgbọ́ wa kéré, onígbàgbọ́ wa kéré. Ó ní faith ó pọ̀ jù. One, then two, mo sọ nípa ìfẹ́ lẹ́ẹ̀kan. Tá a bá ń pè nìkan ló lórí tó fàyàn mọ́ra, ẹ lè rí kó bínú. Bọ̀dé ilé tó wá jẹ́ kókó tó yẹ kó dùn wá ní pé torí ikú tó fẹ́ kó ti pẹ́ tó ti sọ. Wọ́n máa ń sọ fún wa pé tóun bá fẹ́, tóun bá kú o, kó má gbé lọ ẹnì ìwé àkàsì fún sáyìíká. Tábà tí ń ṣọ̀sìn, máa bá jọ́sìn ni. Lọ́wọ́ á ṣe kinní kan pé ó máa ń sọ tó bá mi sọ ọ̀tọ̀, ó tún sọ gbangba pé òun fẹ́ ṣe kinní kan, òun fẹ́ dá ilé ẹ̀kọ́ kan lẹ̀. Ní la fi ní ìsẹ̀ pé do's and don'ts, that is gbogbo nǹkan tó ń ṣe ní ìjọ mímọ́, bí wọ́n ṣe gbé ìjọ mímọ́ kalẹ̀, wọ́n gbọ́dọ̀ máa ṣe. Mo fẹ́ dá school ẹ̀ lẹ̀ ń bí. Ó dùn mí ò, kí náà dùn mí gan ni. Ẹ bá wo constitution wa, gbogbo nǹkan tó wà ní constitution kọ́ là ń tẹ̀lé sí. Bàbá wa kó ṣe Ọlọ́run tó fún olóòfẹ́ láti ṣe yẹn, ẹ̀hẹ́n, wọ́n á yí padà. Ó sọ, ó dẹ̀ máa ń sọ, ó tẹnu mọ́ pé òun fẹ́ dá school yẹn lẹ̀, pé àmọ́ ìlànà pé òun máa school yẹn lẹ̀, pé ìlànà ìjọ mímọ́ òun máa dá lẹ̀, which is going to be the first. Mi ò mọ̀ wá ṣe wà ń sìn, but tó bàbá yẹn promise nígbà yẹn pé òun ló dùn mí ju gbogbo ẹ̀, pé ṣe bó darúgbó kó tó kú, ìyẹn ló dùn mí pé ah, báyìí pé wọ́n tẹ̀ gba bàbá yẹn láyè pé wọ́n gbà láyè láti dálẹ̀, jẹ́ nǹkan tó dùn mí. Mi ò rí ìyàtọ̀ láàrin wọn o, mi ò rí ìyàtọ̀ láàrin wọn. Ṣé mọ̀, ìyàtọ̀ tó fẹ́ wà ń sìn ni pé gbogbo òǹjọ́mọdé, ìwà wọn kò yàtọ̀ síra wọn. Wọn ẹni náà ń bínú, wọn kóyàn mọ́ra. Kò yàtọ̀ kan wá wà náà ni pé ṣé mọ̀ bí bàbá ṣe sáré tó, eré tí ẹ wájú ti bàbá lọ. Láfẹ́ ìpàdánù yàtọ̀ sí kó lo paracetamol àbí Panadol tara ẹ̀ bá yá, kò jáwé, kò já egbò, the same thing lọ́mọ. Mo sọ fún mi lọ́tún bá ti pé wọ́n sì ń gbẹ́rẹ́, èmi tẹ̀síwájú nìyẹn, kò ṣe é. Bọ̀ yàtọ̀ tó wà mẹ́rin ni pé bí ìpójọ́mọdé sì ìjọ ó gbèrú ju ti bàbá ẹ̀ lọ. Ọmọ pé yóò ti wọlé. Àwọn àgbà táwa ń ṣọ́ọ̀ṣì náà làwọn àgbà yìí bàbá àpọ̀ náà bẹ̀ tí ń sìn bí ìpójọ́mọdé, ẹ̀jẹ̀ ọmọdé wà lára ẹ̀. Ibi tó bá lè fẹsẹ̀ rìn dé tó ní afẹ́ bá ṣọ́ ìbá ṣe ẹ̀hẹ́n, ìyàtọ̀ yẹn wà mí. But nípa ti wà o, mi ò rí ìyàtọ̀ kan láàrin wọn. Ó bí ọmọ ńlẹ̀, ó dẹ̀ ti pẹ́ tó ti sọ. Àwọn bàbá ìyá àwọn wòlíì àgbà wọ̀nyẹn, wọn lásọ àsọtẹ́lẹ̀ wọn máa ń ṣe. Ó ti sọ pé tóun bá ti lọ, igbákejì òun, ó ti fi ṣe igbákejì òun ló máa ṣe olùṣọ́ àgùntàn. Tó gbà tí ọlọ́jọ́ dẹ̀ dé, àní kan míì, gbogbo ìjọ rẹ̀ fọ́n sí pé is our new shepherd and he has been doing well. Wọ́n jà tán ra wa. Mi ò tẹrù pé ó lè ṣe lè tó ń ṣe. I'm surprised. Gbogbo aláya lọ́rùn rẹ̀ pé ah ah, ṣé Tọ́pẹ́ ló ṣe báyìí? Ó yà wá lẹ́nu.
Àdúrà ni pé k'Ọlọ́run fún lókun àti agbára láti máa ṣe lọ. Ìjọ Olúwa dẹ̀ máa gbèrú sí i.
Orúkọ mi ni Evangelist Tọ́pẹ́ ọmọ bàbá Pádónú tó relé lọ́jọ́sí, tá wà ní agbègbè Alágbàdo nílùú Mẹ́ràn ní Abẹ́òkúta Expressway. So ẹ bá ti dé Mẹ́ràn, ẹ cross to this side, so ẹ gbé bike or mara náà lọ sí ṣọ́ọ̀ṣì CCC Holy P2. So àwọn gbé yín débí. So ibẹ̀ lọ́lọ́run ti ń gbé ṣe àánú, tó ti ń gbé túni sílẹ̀. Àwọn tó wà ní ìgbèkùn ọjọ́ pípẹ́ tọ́lọ́run ti ń gbé ṣe ìyanu ayé wọn. Àwọn àgàn tí ọ̀rọ̀ ọmọ bí láti 20 ọdún tó ti wà ní ìgbéyàwó tí ìgbéyàwó wọn mì, pàápàá àwọn tí ọkọ wọn fi ọlẹ̀ tó sá lọ, pàápàá àwọn obìnrin tá pé tán bá ti mú ọkọ dé ìlú òyìnbó tá pọ̀ kan máa sá mọ́ wọn lọ́wọ́, ẹlòmíì á gbà mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run tú wọn sílẹ̀, Ọlọ́run tẹ̀ ń ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìyanu tó pé mi ò lè ròyìn tán. Tu ìṣẹ̀lẹ̀ tó máa ń gbọmijé lójú mi, tó bá pé tó máa ń ká mi lára ni pé ọjọ́ tí máa ń rántí bàbá, pé ọjọ́ tí mo tọ́lọ́ ń ṣèyanu fún mi, tí mo kó lọ sílé ara mi, tí inú mi dùn pé mo lọ sílé ara mi, bàbá mi bá sunkún pé ah, kí má kí ló dé mo ṣe máa kó lọ sílé ara mi? Ah, n bá ń wò pé àbí kí ni, kí ló ń ṣẹlẹ̀? So bàbá mi jẹ́ pé tó bá ti ṣiṣẹ́, á máa fi ọwọ́ ẹ̀wọ̀n mi pé báyìí ni, nítorí olójijì náà lè gbégbé yàn dé, wá o, wá o bí mo ṣe ń ṣe, nítorí pé ọjọ́ kan mo á kàn mo á bínú pé kí ló dé, iṣẹ́ ìfẹ́ yẹ kémi náà ṣe oríire ni. Wọ́n wá ní pé bẹ́ẹ̀ kọ́ ọmọ mi, wọ́n wá sọ fún mi pé ohun ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ nísìn wọ́n fi ẹ̀mí mímọ́ ṣe, wọ́n ń lo àmúlùmálà, ṣùgbọ́n bá aláìsàn bá dé ọjọ́ yẹn, aláìsàn wa dé bí èrò jẹta, wọ́n wá sọ fún mi pé ok, sórí aláìsàn tó dé níjẹta, sórí pé mo lo nǹkan kan fún ni? Wọ́n ní mi ò lo nǹkan kan fún un. Wọ́n ní pé wọ́n wá mú mi lọ sí ibi orí àpáta Mósè Orímọládé tó wà níbí. Wọ́n wá fún mi ní àṣírí kan. Lẹ́yìn yẹn, ìgbà tó wá lọ tán, tí máa dé bí àpáta yẹn, tí máa ṣe bí bàbá yẹn ní pé kí n ṣe, tẹ́ni bá rí ìtúsílẹ̀, ha, ó máa ń jẹ́, ó máa ń múnú mi dùn, ó tún máa ń banú mi jẹ́ pé ah, tó wá pé bá mọ̀ pé bàbá mi máa tètè kú ni. In fact, ó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi pé mo miss daddy mi nílé ayé. Nǹkan tó máa ń ṣe nínú ìṣẹ̀lẹ̀, a máa ń ṣe ìrántí wọn, a máa ń pè ní àmísà níjọ ìṣẹ̀lẹ̀. So mo máa ń ṣe lọ́dọọdún, mo máa fi ń ṣe ìrántí wọn, kọ́lọ́run bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Iwájú tó ń dojú kọ, kí iwájú ẹ̀ kó má bàjẹ́, ẹ̀yìn tó tẹ̀ fi sílẹ̀, kí ẹ̀yìn náà má dàwòrò. Òun ló ṣe dá wípé bí akọni bá wà, òun ló ṣe dá pé kó máa fi gbogbo nǹkan tó bá ṣe, kó máa fi wọn mọ́. Ẹ máa rí pé àmọ́ àwọn akọni tó ti lọ, tó jẹ́ pé wọ́n rí ọmọ fi nǹkan jogún fún, tó jẹ́ pé rádaràda ni. Ẹ máa rí pé ọmọ akọni míì ókè. Ẹ wo recent nínú Bible, ẹ máa wo bí Élì bó ṣe ṣiṣẹ́ Olúwa tó, ẹ wo ọmọ tó bí. Ọlọ́run má jẹ́ ká dàbí ọmọ Élì. So mo máa ń fi ẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá mi, mo tẹ̀ máa fi rántí ẹ̀. Also náà, mi tó lè gbàgbé ìyàwó wọn, Fúnmiláyọ̀ Josephine. Tí má ti kọ́ ọ̀rẹ́, tí ọ̀rẹ́ méjì bá gbẹ́ ta, tó bá ti tẹ̀lé mi wálé, à ń pè mí sí àkíyèsí, à ń lọ mi létí, ìmọ̀ràn kan fi ń ṣèkà fún mi ni. À ní pé ẹni tó ń bá rìn ẹ̀, ó rí pé báyìí báyìí, ó rí pé báyìí báyìí ni. And it's true. Àmọye ọ̀rọ̀ míì ta pé ẹgbẹ́kẹ́gbẹ́ tó a pé à ń fẹ́ ń tutọ́ orí pé mo jẹ́ jọjọ́ ọmọ wòlíì, àwọn bá mi pé ṣé mo mọ̀ nípa nǹkan báyìí, ṣé mo mọ̀ nípa nǹkan báyìí? Ẹ mọ̀ pé àwa ọmọ wòlíì, Àwa la máa mọ àṣírí nǹkan gan, a máa mọ àṣírí nǹkan more especially nǹkan ìkà àbí nǹkan àbí bí a máa mọ àṣírí, nítorí pé àwọn bàbá yẹn, àwọn tí téèyàn kan bá ṣe ìkà fún ọ lè ṣe, ṣùgbọ́n tó bá dán ọmọ gbogbo alẹ́ wò lẹ́sẹ̀kẹsẹ̀ la máa sáré fún jẹ́ kó lè mọ̀ pé ó wà nílẹ̀. So wọ́n máa ń fẹ́ sún mi láti máa béèrè kan lọ́wọ́ mi, ṣùgbọ́n tí mọ́mi bá ti tẹ́ máa ti máa ń rántí ohun ìkànnà tí tẹ́ mọ́mi bá tó máa ń lọ́ mi létí pé ìwọ ẹni ìbúlò tí mo rí kíní kan, ó máa mú mi láti sún sẹ́yìn láti tọ́ mi bọ nǹkan burúkú. Nọ́mbà mi ni 08226190778, 08226190778.